Ọ̀rọ̀ àgbà, pélé ọ̀rọ̀ àgbà ni mo ti fẹ́ sọ̀rọ̀ lórí tí wọ́n pè ní ọ̀rọ̀. Ọ̀rọ̀ a máa pààyàn o, ọ̀rọ̀ a sì máa làyàn. Ọ̀rọ̀ ló là mí níbi tí n ò mọ̀ pé n ó dé láyé, ọ̀rọ̀ ló gbé ń débẹ̀. Ọ̀rọ̀ mo sọ tí mo pàdé You Fit Fly, ọmọ Ògún Kẹ́hẹ́dé, ọ̀rọ̀ ni mo sọ pàdé ẹ̀. Ó ń sọ fún mi wípé jọ́ mo pàdé ẹ̀, bàbá ń ò lówó tí mo lè fún yín o, ṣùgbọ́n ẹ ronú gbogbo bí ó bá wù yín lágbàáyé tẹ́ ẹ bá fẹ́ lọ láyé. Ó ti di ṣíṣe, ó ti gbé ń lọ Dubai, ó ti gbé ń lọ sí Jerusalem lẹ́ẹ̀mejì, ó ti gbé mi lọ sí Jordan lẹ́ẹ̀mejì. Nǹkan kan tí wọ́n bẹ̀ fún yín ọ̀dọ̀sẹ̀ tí ń bọ̀, àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ rèé. Gbogbo bí ó bá wù mí tí mo fẹ́ lọ láyé, òun ló ṣe físà ṣẹ̀ǹgẹ́. Á ṣe mí mi ò ní lò ó, máa ní wọn ráàyè. Máa wòra mi jọ tí mo tí ojú ìlú èbó tí ń dá mi lọ́rùn. Ọdún tí wọ́n kọ́kọ́ lọ ìlú èbó láyé, mo ní wọ́n bá ń chẹ́ǹjì tíkẹ́ẹ̀tì mi gbà mo lóṣù kan tán, wọ́n tún fọ̀sẹ̀ 2 kún. Ǹjẹ́ mo lè lọ ibì kan kí n lo ọ̀sẹ̀ 3 ń bẹ̀ mọ́ láyé? Àbí mo lè lọ ibì kan kí n lo ọ̀sẹ̀ 2 tán? Ibi ọba ti pẹ́ jù bóyájọ́ 10, ọgbọ́n wo mo fẹ́ ta sí? Tébù mi ọ̀ sọ́fà fún un. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ o. Iléeṣẹ́ You Fit Fly, ọ̀rọ̀ ni mo sọ tá a fi pàdé. Ọ̀rọ̀ ni mo sọ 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 nígbà tí mo wọ ewì mọ̀ ọ́ mọ̀ ké, ọ̀rọ̀ là á fi kéwì. Ewì mò ń ké, mò ń sọ̀rọ̀, mo sọ̀rọ̀ pàdé Kọ́ládé Àlàbí ọmọ ọba lóde Òṣogbo. Mi kà kún ọ̀gá mi lénìí, òun ń pè mí lọ́rẹ̀ẹ́ òun. Òun là á pàdé bí ọ̀rẹ́, èmi níwọ lọ̀gá mi, torí tí wọn mọ̀ ìwọ lọ tọ́ka mi sí. Òun lọ já mi sí presentation line ká máa sọ̀rọ̀ lórí rédíò. Ẹ̀ ń bá wa wù kó sọ pé òun ọ̀lọ́gàá. Ọ̀rọ̀ mọ sọ dé rédíò Ọ̀ṣun lóṣogbo, Ṣogbo ìlú Aró, ìlú Àkùkọ Ọ̀ṣun. Ọ̀rọ̀ ni mo sọ débẹ̀. Ọ̀rọ̀ ni mo sọ dé Òkè Tasẹ̀ nílé Ifẹ̀. OSBC rédíò FM tó kọ́kọ́ tí wọ́n kọ́kọ́ dálẹ̀, Òkè Tasẹ̀ ló wà nílé Ifẹ̀. Lórí òkè gàgàrà ni wọ́n dá OSBC sí. FM wọn wà nílé Ifẹ̀ ńjọ́ náà. Ọ̀rọ̀ mo sọ débẹ̀ o. Ọ̀rọ̀ ni mo sọ dákúrẹ́ olóyè mẹ́kùn. Ọ̀rọ̀ mo sọ dé rédíò Àdàbà lákúrẹ́. Ọ̀rọ̀ mo sọ dé rédíò Nàìjíríà FM, ìyẹn Positive FM Àkúrẹ́. Ọ̀rọ̀ mo sọ débẹ̀. Ọ̀rọ̀ mo sọ dé OSRC, ìyẹn lákúrẹ́ olóyè mẹ́kùn. Ọ̀rọ̀ ni mo sọ débẹ̀. Mo sọ̀rọ̀ títí dọ́dọ̀ Yínká Ayéfẹ́lẹ́ Fresh FM. Mo sọ̀rọ̀ délé akéde, ilé akéde lọ́dàn lóṣù lọ́tẹ̀mí ń fa. Mo sọ̀rọ̀ dógùn rí. Mo sọ̀rọ̀ dé rédíò Lagos lẹ́kọ̀ọ́. Ilé akéde lọ́dàn lóṣù lọ́tẹ̀mí ń fa. Báyìí là á wí, báyìí là á sọ. Èyí tẹ̀ ń tẹ́lẹ̀ bí ọmọ adìẹ àgíríkì yìí, ẹ sá kọ́ wọn bí wọ́n ṣe wí, bí wọ́n ṣe wí nì. Àìsọ báyìí láfẹ́fẹ́, báyìí là á sọ. Àwọn ilé akéde wọn já mi. Yínká Ayéfẹ́lẹ́ lọ já mi sí international level. Fresh FM ni mo ti mọ̀ pé èèyàn lè máa sọ̀rọ̀ Nàìjíríà kó sì máa já sí dọ́là fún Nàìjíríà. Kó máa sọ̀rọ̀ Nàìjíríà, ó máa pa dọ́là látòkè òkun. Ayé Yínká Ayéfẹ́lẹ́ ò ní bàjẹ́, lọ já mi sí yùn. Ṣùgbọ́n tọ́lọ́ ń fi borí gbogbo ẹ̀ tó fi dé gbogbo ẹ̀ ládé. Lágelú ni o. Ṣẹ̀kẹ̀rẹ̀ owó yẹn já wọ́n já. Àlùbáríkà tó pọ̀. Pé èèyàn jókòó téèyàn balance tán yányán, Lágelú mo ti balance. Ẹ rí i pé ńjọ́ kan Bùràtúndé wà ń bì. Mo á ní Bùràtúndé o, Bùràtúndé o. Mo ní Bùràtúndé, mo ti balance tán yányán. Bùràtúndé ń ṣẹ́jú sí mi gẹ́gẹ́ bí àgbàlagbà. Kankan mo rí ńjọ́ náà tó bà ń lẹ́rù. Aláàtì kan worí aago mi gbàgà. Ọjọ́ Wednesday lọ́bọ́ sí, n ò lè gbàgbé. Mò ń present lọ́ọ́ ni. Ha, èmi náà ìran mi ò déyìn rí. Ah, mo ní Bùràtúndé o, Bùràtúndé o, mo ti balance tán yányán. Kábíyèsí Olódùmarè, níjọ́ wọn wọ̀ hín, mo sunkún wọ bíi ni. Tí mo wo gbọ́ ẹ̀ báyìí pé ah, ibi mo tún á padà sí. Torí kò síbi ọjọ́ ń lójú bí ibi mo ti ń bọ̀. Àwọn NRC ilé wa sì tún tì mí wáyé. Ṣébi tí ó ti dáa fún mi. Bọ́lọ̀ ń lọ tẹ́rù ń bà ọ́. Àjẹ́ eléyìí tí ọ̀pá ọnú oyún. Àjẹ́ eléyìí tí ọ̀pá ọlọ́mọ àrìnsẹ̀. Ìgbà tó ń gbẹ́sẹ̀ tégétégétégé wọn ọ̀pá ọ̀jẹ̀ ńgbà náà. Ìgbà tó ṣe wàhálà tọ́lọ̀ ní káyọ́ ọmọ gbúròó rẹ. Borí bá wá ń fọ ọ̀dà jẹ́nu ò lè lọ síbítù mọ́. Spiritual ni wọ́n fi gbá ọ pa. Ẹlòmíì níbi àlá láyé ẹ̀ ti bàjẹ́. Kọ́ máa sọ àlá ẹsìn kí ìsà bàbá àfa àmọ́mọ́ lálàá báyìí. Àlá ńlá pẹrẹ o. Àlá wo ni ńlá pẹrẹ lọ́dọ̀ àwọn 419? Bó mú lọ́dọ̀ wòlíì yọ̀rá pẹrẹ sí.
Ro ọ̀rọ̀ kó o tó sọ. Ọ̀rọ̀ a máa pààyàn, ọ̀rọ̀ a sì máa lààyàn. Ọ̀rọ̀ ló là mí, àìmọye lọ̀rọ̀ ti padànù dànù. Ọwọ́ ọdún tí mo ti ń sọ̀rọ̀, odidi 40 ọdún. Ọ̀sọ̀kanjò ní táwọn kẹ́nimọ́ni lọ rèé gbégbòdì fún Saheed Òṣùpá. Wọ́n dorí ọ̀rọ̀ mi kodò. Bẹ́ẹ̀ kò sì sí eléré tí mo fẹ́ràn bíi Saheed Òṣùpá láyé. Mi ìmọ̀ ìfẹ́ òsùn tó á yọ lọ́kàn mi bí wàhálà wà ní.
Àìkan ò ní.
Ó ṣe pè mí ń bàbá Gébú tó ìfẹ́ rẹ̀ ọ̀yọ́ kúrò lọ́kàn. Èyí ò tún dijọ́ gbẹ̀ǹdẹ̀ àlùkè àmọ́. Wọ́n dorí ọ̀rọ̀ mi kodò. Mo rò pé ń gbòun náà rò wò. Bàbá yìí sì fẹ́ràn wọn. Ọjọ́ tí ò séji tí ò sójò. Ọmọ dúró ti gbogbo ẹni tí n bá dúró tí kì í ṣe torí owó. Mo fi microphone tí mò ń sọ̀rọ̀ sílẹ̀ ní búra. Kò sí eléré tó lè pé mo tọrọ owó lọ́wọ́ òun rí àfàràbúlòkù. Mo fi ọba tó ní mí búra àti gbogbo ohun tí mo jẹ́ lónìí. Nǹkan èèyàn gbé mi lójú sẹ́lẹ̀. Ẹ bẹ́ẹ̀ bá fún mi ń gbà o. Ọjọ́ mo lọ ilé Wàsíù Àyìndé tí mo lọ bá lálejò. Mo bá lálejò bí ogun dé sí ni. Àwọn náà gbàlejò pé kí là á fi ṣerú eléyìí nǹkan pọ̀. Ẹni tí ó wọlé tí ó gbé 1 million fún ọ gẹ́gẹ́ bí nǹkan àlejò, ọwọ́ tí wọ́n náà bá wọ bẹ̀ kì í sọwọ́ ara fúfú yẹ. Olówó máa wo lẹ́vù èèyàn ni. Bọ́ ọ bá gbọ́kadà débì kan wọn ò ní fún 1 million láéláé. Wọ́n ti kọ́ńfọ̀ yìí gbé lọ bì kan, ṣé wọ́n á fi 20,000 lọ ní àbí 30,000? Ọkọ̀ mélòó ló fi yún repo sínú ẹ̀? Tó káwọn sàábè rẹ lẹ́yìn tí èsè mẹ́rin tí èsè márùn. Oore ń bẹnu bíi bí ń bẹnu oore. Márùn lọ̀rọ̀.
Lélẹ́lẹ́ wọn bá.
Àsọyí ọ̀rọ̀ wà kó sọ̀rọ̀ kó yé èèyàn dáadáa yékéyéké pé ọ̀rọ̀ tí lágbájá yìí sọ kọ̀ǹfàmù ni. Mo ti sọ̀rọ̀ lórí Facebook wípé TikTok tí mo sọ̀rọ̀ sí lásán tọ́já owó fún mi, ọba tó dá mi ń gbọ́. 75% ẹni tí ń sọ̀rọ̀ fún mi lónìí àríra rí. Sunday ọmọ mi l'Atlanta, gbogbo tí ọmọ máa ṣe fún bàbá ní ṣe fún mi. Àjókòó lẹ́gbẹ̀ẹ́ ara wa rí lẹ́yìn ká kíra wa lórí fóònù. Ọ̀rọ̀ ló gbé ń débẹ̀, ọ̀rọ̀ ni mo sọ tó fi kó ń jẹ. Ọ̀rọ̀ náà lèyìn ó sì sọ tí wọ́n mọ̀ ráyà kìlà sí pé ẹni. Àsọyí ọ̀rọ̀ ọ̀tọ̀, ọ̀rọ̀ àsọdùn ọ wà nínú alásọdùn ayé. Bọ́ ọ bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó lásọdùn tí wọ́n ń pè ní hyping, ó tí ì kọ́ṣẹ́mọṣẹ́ o. Nínú alásọdùn tọmọ̀rọ̀ gbé kalẹ̀ tí dùn létí gbé gala wá jẹ́ kan bẹ̀. Wọ́n jẹ́ kan nú àwọn tó gùdù lórí hyping. Tí n bá hype ọjà rẹ tí ọba tà mọ́, á ọ̀ tẹ̀lé babaláwo méje, ọ̀ tẹ̀lé ìrà mẹ́fà. Kódà onítọ̀hún fẹ́ fodidi olóńgbò rúbọ. Ẹnu mi ń ó fi hype rẹ ọ̀ wá ní tà. Kò ṣẹlẹ̀ rí o. Ní à ń pè lásọdùn ọ̀rọ̀. Àròsọ ọ̀rọ̀ ọ̀tọ̀, kárò ọ̀rọ̀ ká gbé kalẹ̀. Nínú ọ̀rọ̀ náà lọ́wọ́ ọ̀rọ̀ àròsọ ó léwu pọ̀ o. Kéèyàn owó ṣàkúnṣe kan kó sì ro nǹkan pé Bọ́lájọ́ láti jẹ́ nǹkan báyìí. Kò dáa. Ọ̀rọ̀ àtẹnudẹ́nu àgbọ́wí ọ̀tọ̀. Lágbájá gbọ́ sọ̀rọ̀ báyìí mo gbọ́, èmi náà wá tún wí. Wọ́n gbọ́ ti lágbájá tó sọ òun ò ní fọ́ìsì. Wọ́n tó gbé jáde lórí afẹ́fẹ́ ìwọ wọn mọ̀. Àìmọye àwọn èèyàn ẹ̀wọ̀n tí ta lọ́lọ́run ọba ṣe kì bá ṣẹ̀wọ̀n sàrà nílọrin Àfọ̀njá. Tí ọba sọ láàfá Ọlọ́run Olódùmarè tó yọ. Àtẹnudẹ́nu ọ̀rọ̀ lọ́fẹ́ kó bá a. Lágbájá wí báyìí fún mi, ó ní báyìí ni tó ṣẹlẹ̀ láàrin òun àtẹni báyìí. Nígbà wọn interview ẹni báyìí, èyí ò ní rọ́ lòun pa òun parọ́ mẹ́ni ni. So ti dáràn lọ́ba dọ̀bàràká ní ẹ ní kíta lọ́lọ́run ọmọ dọ̀bálẹ̀. Ìyá ẹ̀ kúnlẹ̀ dánwò, ìyá rẹ̀ dọ̀bálẹ̀. Ọ̀rọ̀ àtẹnudẹ́nu àgbọ́wínú. Ọ̀rọ̀ òkèèrè bí ọ̀bá lè kà mọ́ dín. Àsọtán ọ̀rọ̀ ni ọ̀dà o. Nígbà gbogbo yín tì mí ń jò ní gàlégàlé. Ẹ mọ́ gbà fún o. Tí Saheed Òṣùpá sọ ọ yájú sí yín pọ̀. Mo ní mo ti gbọ́. Ńgbọ́ ọ̀pá èmi àti Yínká Ayéfẹ́lẹ́ pọ̀ ń jò ní. Bí n bá ṣàsọtán ọ̀rọ̀ ńjọ́ náà, a ní lè sọ̀rọ̀ mọ́ láéláé. Ẹ̀yin lọ̀rọ̀ bọ́ bá bọ́ọ̀lì àmọ́ fọ́ kì í ṣe é kó mọ́. Ẹ mọ́ ṣàsọtán ọ̀rọ̀ o. Ẹni ó pè lólè, ẹni ó bú ìyá ẹ̀ tó bú bàbá ẹ̀. Sóhun ọ̀wà gbàgbé ńgbà tí èso máa lè. Ẹni tó rárá bú fún, ẹni tó parọ́ mọ́, bọ́ bá gbàgbé, bọ́ bá forgive kò ní forget.
N tá à ń wí òye yín, ọba forí jìn ọ́ kò ní gbàgbé. Yọ́sà máa rò pé ọmọ sọ báyìí sí mi ń gbà kan. Ẹ là sọ tán ọ̀rọ̀. Ọkọ ẹ má fàsọ tán ọ̀rọ̀ báyàwó yín. Ìyàwó ẹ má sàsọ tán ọ̀rọ̀ fọ́kọ yín tọ́pa yín pọ̀ nínú yàrá torí pé ń jà lórí ọ̀rọ̀ tí ò nítumọ̀. Àwọn èèyàn dé lóní kí ni fàájì rẹ̀, ìwọ náà mọ̀ mọ́ pera rẹ lọ́kùnrin. 2 minutes no do, 2 minutes. Àbí ìwọ náà ń pera rẹ lọ́kùnrin. Ọkùnrin wá wúra rẹ̀ pé ayé ń bàjẹ́, ìtìjú rẹ̀ ò lè tán lára ọkọ rẹ̀ láéláé. Lẹ́yìn ìgbà náà lẹ bíbejì, 2 minutes no do ló fi bíbejì. Ó sì pé ó ṣe DNA pòǹkó ní. Ìyàwó rẹ̀ bá ọjà, àárín èèyàn ló ti ń pè ní àwọn dọ̀tí olóòórùn, níṣekúṣe aṣẹ́wó olòṣì. Ajá dáa jùwọ́ yìí lọ, kò sẹ́ni tí ò lè bọ̀ lájọṣepọ̀. Ìyàwó tiẹ̀ nu o, ó wá dalẹ̀. Ìyàwó rántí gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ọkọ̀ ijú sógiri kọ̀yìn sí ọ. Wọ́n á ń pè ya alágbájá ẹ̀ṣẹ́ torí ọ̀rọ̀ tó wáyé lọ́sàn-án ìyún ti lọ. Olòṣì rẹ̀ ńgbà tí ó tún ṣẹlẹ̀, òtútù wèrè kan tún fẹ́ wáyé. Lòjò bá ṣe parapapapapapapa, ọwọ́ àti ó fi tura, ọwọ́ à ń jarun pálù ìyàwó ní ìyàwó tó lórí ibú dànù. Òun mọ̀ ní òun aṣẹ́wó lọmọ tó ń jarun pálù, òun onídọ̀tí, òun dọ̀tí àánú. Ròókò tó sọ ọ́, tó o bá sọ̀rọ̀ tán ẹyin lọ̀rọ̀ bọ́ bá bọ́ọ̀lẹ̀ kì í ṣe é kó. Ọ̀gá mọ̀ bọ́mọṣẹ́ rẹ jẹ́ o. Bọ́ ọ bá rántí ọjọ́ kan ìjà kọ́ ọ máa rántí ọjọ́ kan rántí ọjọ́ tó ti ṣe dáadáa fún ọ. Ọmọṣẹ́ mọ́ bọ̀gá rẹ jẹ́, máa rántí ọjọ́ tó ṣe dáadáa fún ọ. Rántí pé bó ti wulẹ̀ ó rí o, ọ̀ ń jẹ nínú owó ẹ̀, ò ń mu nínú owó ẹ̀. A kì í jẹ́ ń bẹ̀ ká mú ń bẹ̀ ká ba bẹ̀ jẹ́. Bá a bá ṣe bẹ́ẹ̀ òòṣà abẹ́ a máa pa ni. Má bàa lè iṣẹ́ tó ti ń ṣiṣẹ́ jẹ́. Kò sí rédíò tó dáa bíi Lágelú lójú mi. Ó dàbí ẹ bá ní mú kanú Lágelú àti Splash tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Lágelú ní nàwọ́ mú torí Lágelú mo ti ń jẹun. Níta ń wí òye ọ. Splash ọba àmọ́ gba nọ́mbà 1 látọdún 15 kọ̀ọ̀kan mi o. Lágelú tèmi tálùbáríkà wọ̀n ibẹ̀ mọ́ wà. Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà. Má bà bí o ti ń jẹun jẹ́ o. Èéṣe tí wọn bá Lágelú jẹ́, èéṣe tí wọn bá Fresh FM jẹ́. Àmọ́ kú òun bẹ́ẹ̀ kí n gbé kìíní gbàṣegbà o, àwòsàwò gbàdógóje èrò ọ̀wájà. Kí n lọ dà fún mi, oúnjẹ kí n ló gbé orí tébù fún mi. Àwọn àyùn gan tó bá ní làákàyè ọmọ rò pé ẹni tó ń jẹ́ ń bìkan tí mò ń bìkan tó ba bẹ̀ jẹ́ yìí, aláìmoore lẹ́ni. Èéṣe tí wọn balẹ̀ akéde jẹ́, ìjọ tí ń bá lọ kí wọ́n lé akéde, alárè ó jọ àgbà, nǹkan ó gbé nǹkan hánu.
Ọ̀run
Màá wọbẹ̀ bí ìgbà tí ọba bá wọ̀lú. Bóni ṣe dáa tó ọ̀la rẹ̀ ó dáa jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó léwu lọ̀rọ̀ o. Kíyèsí mú sọ́wọ́ òsì kọ́ ọmọ bá fi jẹun. Márùn-ún ni ọ̀rọ̀. Àsọyé ọ̀rọ̀ wà, àsọdùn wà, àròsọ ọ̀rọ̀ wà, àtẹnudẹ́nu àgbọ́wé ọ̀rọ̀ wà. Àsọtán ló bá àdìjú. Ọ̀rọ̀ bá bọ́ọ̀lẹ̀ yìí máa fọ́ ni o. Ẹ má ṣàsọtán o. Mọ́ bọ̀rẹ́ rẹ jẹ́ o. Mọ́ bọ̀gá rẹ jẹ́ o. Mọ́ bọmọṣẹ́ rẹ jẹ́. Mọ́ torí pọ̀ ńlẹ̀ẹ́dẹ̀ mọ́ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́. Bọ́ ọ bá dẹ́dẹ́ tí bí ọba wọ̀ mọ́ ẹ̀dẹ̀ lọ́ọ́ padà sí o.